Ajísọ́lá mi, oko ní rèéṣe o, oko ní rèéṣe o. Mọ̀ká Ajísọ́lá mi, oko ní rèéṣe o. Oko lọ́la kẹ́ o. Mọ̀ká Ajísọ́lá mi, oko ní rèéṣe o. Oko ní rèéṣe o. Mọ̀ká Ajísọ́lá mi, oko ní rèéṣe o. Ó dídé oko àlàkà ọmọ Ajíbọ́lá ọmọ àgbàjà. Ajísọ́lá mi mọ́ ògo ọmọ kẹ́lẹ́ ojú ogun ìyá mẹ́kẹ́ Ajíbọ́lá nírètí ẹlẹ́rìí. Oko ní rèéṣe o. Mọ̀ká Ajísọ́lá mi, oko ní rèéṣe o. Ọ̀pọ̀ àlàkà bá mi sílẹ̀ wọn ọba tẹ níwá o. Ajísọ́lá tí mo bá wájú torí ẹni lọ.
Ẹ kú ìkàlẹ̀ gbogbo ọmọ Yorùbá, ẹ kú ojúmọ́, ẹ kú ìyálẹ̀ta, ẹ káàsán, ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú àṣálẹ́, ẹ káalẹ́ ńlé yìí. Baálé ilé yìí mo kí yín, ìyáálé ilé yìí mo kí yín. Mo kí gbogbo ẹ̀yin màjèsín inú ilé yìí o. Igbá inú ilé yìí ò ní fọ́, àwo inú ilé yìí ò ní fàya gbẹrẹgẹdẹ. Ọkọ́ ọba ò ní sá gbogbo wa lẹ́sẹ̀, bẹ́ẹ̀ ni ò ní sá wa lẹ́nu. Wọ́n ní àdá kì í roko kọ́ má bọ̀ wálé, ìdà kì í roko kọ́ má bọ̀ wálé, bálápá ń dẹ̀dẹ̀ bá lọ òkun, bọ́ bá lọ ọ̀sà, ilé ní máa fi àbọ̀ sí. Gbogbo ẹ̀yin tẹ́ wà lájò, wọn ò ní fòkú yín ránṣẹ́ lé o. Ẹ ní jò sájò, àjò ni ó jò fún yín. Tí a bá jò sájò kì í ṣe ohun tó dá o. Yọ máa ní 20 ọdún ní tóun ti dájò. Igbá ò lùgbá, àwo ò làwo. Ìtumọ̀ rẹ̀ ni pé kò rí nǹkan kan kó jọ. Orí kì í balẹ̀ kọ́ má rí tiẹ̀ mú. Gbogbo ìlú yòówù tẹ́ ẹ bá wà láyé tẹ́ ẹ ti ń gbọ́ mi báyìí, ẹ rí ti ń ṣe o. Ìka ò wá wá kó sèmíì, ayé òní náà sí yín. Ohun tí àbá ìbọ̀rọ̀ rẹ̀ débi pé wọ́n ń pe ọ̀yà túnṣe léyìí, ọ̀yà túnṣe léyìí, ọ̀yà túnṣe léyìí. Irú ẹni bẹ́ẹ̀ kọ̀ dán fún ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ní wákàtí ọ̀wọ̀ yìí ọ̀dàn fún yín. Ẹ kú ìkàlẹ̀. Orúkọ mi ni Lukman ọmọ Àyándáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Mo fẹ́ kẹ́ ẹ wá nǹkan kẹ́ ẹ fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan. Pátá ìjókòó ẹ wọ mọ́dọ̀, ẹ fi ẹ mọ́ ìdí yín kẹ́ ẹ fi lè téńté, kẹ́ jẹ́ ká máa gbádùn ọ̀rọ̀ tá a fẹ́ sọ. Àwọn àgbàlagbà á máa sọ pé ojú jojú lọ, ṣé bẹ́ẹ̀ ni? Àwọn bàbá wa ní ọmọdé burúkú bojú ẹ̀yìn, òòjọ́ kọ́ lolúwéré jà o. Kí ni ìtumọ̀ ojú jojú lọ? Ṣé rí ojú wa yìí? Ojú tá à ń wò yìí, ojú méjì tí adániwáyé fún wa yìí. Ẹ má dán wò, tí a bá kí abẹ́rẹ́ bọnú ẹyinjú, omi ní ó jáde ńbẹ̀. Ṣùgbọ́n ojú yìí ó ju ojú lọ. Ojú àwọn èèyàn kan ń bẹ nínú ayé o, wọ́n máa fi pa ògo ẹ̀dá ni. Àwọn kan ń bẹ, wọn a máa wo nípa ni. Ọlọ́run abẹ̀ ọ́. Ìjọ́ tó ń dá wa ẹnìkan ò mọ̀. Ìjọ́ tó ń sáámi sí eré ìyá wa àti bàbá wa ẹnìkan ò mọ̀. Ó ti fi wá hàn ayé o. Ayé náà sì ti mọ̀ wá. Ọlọ́run má wàá jayé ọfà ayé hàn wá. Ẹ̀gbọ́n tí mo wí. Ó ti fi wá hàn ayé, ayé ti mọ̀ wá. Àwa náà sì ti wá mọ̀ ipa abára wa láyé. Má wàá jẹ́ káyé ó fi ayé hàn wá. Ayé ò ní fi ayé hàn gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi o. Ọyẹ ẹ jókòó rẹ̀gírẹ̀gí, ẹ fẹ̀yìntì, kẹ́ máa gbádùn ọ̀rọ̀ mi yìí bọ̀. Ojú ojojú lọ. Ojú ojú kí ni? Ojojú lọ.
Ọ̀rọ̀ pàtì tí 120 lóko níjọ́ ọjọ́ sí o. Orí ọjọ́ kẹfà lóko tuntun torí owú jíjẹ ni. Oko ní rèéṣe o. Ọba Ajísọ́lá lọ. Oko ní rèéṣe o. Ajísọ́lá ni ní ọmọ àmùkọ́rọ́rọ́rọ́rọ́, ọmọ àmùkàràràrà, kọ́rọ́gùn rẹ̀ mọ́bùwẹ̀, àlàkẹ́ kọ́rọ́gùn rẹ̀ ọmọ bùnmu, kọ́rọ́gùn lè bá àdúró lọ́gànjọ́, kẹjọ kó lè bá àgọ́rọ́gùn ọmọ Ajísọ́lá jẹ.
Kó lè bá àdọ̀rọ̀ sí baálé rẹ̀ lọ́rùn ọ̀dà mi lójú. Òkò ayé ṣe o, ọba Ajísọ́lá lọ, òkò ayé ṣe o. Oko mọ̀.
Ní inú ayé, àwọn ẹ̀dá ènìyàn kan ń bẹ tó jẹ́ pé wọn kì í fẹ́ dáadáa fún ẹ̀dá ẹgbẹ́ ẹ̀. Tí wọ́n bá ti wo dáadáa téèyàn fẹ́ ṣe báyìí, nǹkan yẹn ò sì ní bọ́ sí dáadáa mọ́. Tàbí ṣọ́ọ̀bù kan lèèyàn ní ni, tó bá ti lè pè wọ́n pé ìyá lágbájá, bọ̀dá lágbájá, dádì lágbájá, ẹ wá bá mi wo ṣọ́ọ̀bù mi yìí wò. Wọ́n ní ìṣó ńbẹ̀, ìṣó ńbẹ̀ járe. Nígbà àwọn ó sì débẹ̀, oore tí ń bẹ ń bẹ, wọ́n sì ti fi ojú paná ògo tó fẹ́ jáde ńbẹ̀. Mo bẹ̀ gbogbo ẹ̀yin èèyàn láti wákàtí ọ̀wọ̀ yìí lọ. Bí iṣu yín bá tẹ, ẹ máa fọwọ́ bù, ẹ dákun. Ẹ máa ṣe kí ni mo pè é? Ẹ dákun. Ẹ máa ṣẹnu yín kẹ́mú. Ẹ máa ṣẹnu kẹ́mú. Ẹ rí i pé tí ẹlòmíì bá fẹ́ ṣe nǹkan kan, tó bá béèrè fún ìtọ́ni, wọ́n kìlọ̀ fún yín pé lágbájá má pariwo. Gbogbo orí kọ́ ni máa pariwo. Gbogbo ẹni ó sì pariwo náà kọ́ ní fi ní àṣeyọrí. Torí pé orí tí kì í bá pariwo, tó bá pariwo, iyọ̀ kì í dà sílẹ̀ kó yá láti kó mọ́ o. Bí iyọ̀ bá dà sílẹ̀ tó dà mọ́ yẹ̀pẹ̀, ó ṣòro láti kó mọ́ o. A máa ba nǹkan ayérayé jẹ́. A máa ba nǹkan ayérayé jẹ́. Arákùnrin olówó kan ni mo fẹ́ fún wa ní ìṣítí látara rẹ̀. Ó ní owó, ó fẹ́yàwó méjì. Ìyàwó àkọ́kọ́ tó kọ́kọ́ fẹ́, ìbejì ló bí. Ó pariwo ayé gbọ́ ọ̀run mọ̀. Ebíjọ́ kan náà wọ́n fi ṣènáwó ọmọ kíkó ni. Jọ́ kejì àmàlà ń lọ, jọ́ kẹta àmàlà ń lọ ni. Torí pé owó ń bẹ. Tó ṣe sì mọ̀ pé iṣẹ́ téèyàn bá rán onílù wọn a máa jẹ. Ẹni tó bá gbọ́lù dáadáa, torí pé ọmọ onílù lèmi, mo mọ̀ bẹ́ẹ̀ gbọ́ o. Tó lù bá ní àwọn dà, àwọn tí ń pera wọn ní nǹkan pàtàkì, àwọn dà. Àbìdí ẹ̀sìn pátákùn pátákùn, àbìdí ẹ̀sìn pátákùn pátákùn, níbo ni nǹkan dí mi sí ní lọ́hùn. Wọ́n wá ń pa òwe oríṣiríṣiríṣiríṣiríṣi. Àwọn ojú tí ń bẹ ládùúgbò wọn ń wò wọ́n. Ṣé ẹ mọ̀ pé Ọlọ́run má jẹ́ àṣìṣe o. Ẹni tí èrí tàárọ̀ jẹ, tí ò rí tọ̀sán jẹ, tó bá rẹ́ni tí ń fi igbá da oúnjẹ nù, báwo ni ó ṣe rí lára rẹ̀? Ṣé ẹ mọ̀ pé inú rẹ̀ ò ní dùn? Àwọn tó wá wòran lágbo, wọ́n wòran oríṣiríṣi èèyàn. Tó arákùnrin yìí, ìyàwó kejì, òun náà bímọ. Ó tún pariwo bí ṣe pariwo. Nǹkan kan wá ṣẹlẹ̀ sínú ìdílé yìí. Ẹ máa bá ń kálọ.
Mọ́ bọ́ àbí ìdíjẹ̀lẹ́kẹ́. Ìyá ọkọ mọ́ pé mọ́ bọ́ àbí ìdírìtìrìtì ní abẹ́ aṣọ. Ajísọlá ọmọ kẹ́lẹ́ olójú ògùn ìyá mẹ́ta ọmọ wòyíra níjọ́ ọjọ́ sí. Òkò ilé ṣe o, bàbá Ajísọlá lọ, òkò ilé ṣe o. Ajísọlá ìrẹsì owó òun òwe. Ìyá mẹ́ta owó òun òwe. Òkò rẹ̀ tí ọmọ wòyíra.
Oko ọmọ bìbí jẹ́ ẹlẹ́kẹ́ ìyá mẹ́kẹ́ ajíbọ̀rọ̀ ló lè mi Àjíṣọlá ọmọ kálí ojú ogun ìyá mẹ́kẹ́ olú oko nígbà àjà.
Inú ìdílé yìí, ọkọ ò tọ́jú ìyáálé òun, ọkọ kò tọ́jú ìyáálé. A gbọ́dọ̀ gbọ́ pé ìyàwó bàbá olówó ń lo oko bírísopé. Àwọn ọmọ Èkó lè má mọ wọ́n pè ní bírísopé. Kí èèyàn máa lọ bá wọn ṣiṣẹ́ ọlọ́mọ ọ̀dọ̀. Obìnrin yìí jẹ́ni tí ò fara rẹ̀ lẹ̀. Táwọn èèyàn bá ń wò, ẹ̀yin tí ọkọ yín rí ṣe tẹ́ mọ̀ wá rí ṣe tí ò fi mọ̀ wá ń kọ́. Bẹ́ẹ̀ ríyàwó, òun ni wọ́n máa gbé mọ́tò kí oríṣiríṣi káàkiri. Ọkọ sí ṣọ́ọ̀bù fún rẹ̀gírẹ̀gí. Tó ẹ̀yin obìnrin, ẹ̀yin obìnrin, ẹ máa dá àwọn ọmọ yín lẹ́kọ̀ọ́. Ẹ máa jó yé wọn pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ láyé, kẹ́ ẹ sì kọ́ wọn bá a ṣe bá àwùjọ lò. Torí ẹ̀ lèmi máa sọ fún yàn yìí pé tí ògo bá da, tíwà ò bá da, ìwà a máa gbọn ògo bọ́lẹ̀ lára èèyàn. Tí ògo ẹni bá kù díẹ̀ káàtó kó ṣiṣẹ́ sókè, tíwà èèyàn bá da, ògo yìí a máa jẹ́ èèyàn tètè ṣàlékún ìrìn àjò tí ó jẹ́ kógo ẹni kó tètè búyọ sókè. Àwọn ọmọ ìbejì ìyáálé wọn ti dàgbà, wọ́n ti dàgbà. Dààmúdàbò pọ̀, dààmúdàbò pọ̀. Níjọ́ tí àwọn ọmọ yìí wọ́n lọ ṣiṣẹ́ oko, wọ́n pàdé ìyá kan, òjò rọ̀, ìyá yìí rẹrù, òjò pa á tòun tẹrù. Táyékàndó wọn pera wọn yá gbẹrù lórí ìyá yìí. Wọ́n gbẹrù lórí ìyá, wọ́n bá ìyá gbé délé. Ẹ̀mọ́ táwọn yìí tún wá ṣe, wọ́n tún wá bá ìyá dáná sáàrò, wọ́n rí i pé iná jò, wọ́n ní kí ìyá ó gba ìfín rẹ̀ sára. Wọ́n á lọ ra ògì gbígbóná, wọ́n pò fún ìyá yìí. Ìyá yìí mú. Ìyá yìí ṣàṣàdúrà ni. Ẹ̀yin ọmọ yìí ẹ jẹ́ èèyàn, ọ̀nà yín ó là, á dára fún yín. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀ láyé tó jẹ́ pé ó gbà yàn kalẹ̀ lọ́wọ́ ajunilọ ayé tí wọ́n de èèyàn mọ́gi. Mo ti sọ irú ìṣẹ̀lẹ̀ tó jẹ mọ́ báyìí náà rí, kò jọra wọn ní eléyìí tún yàtọ̀ sí i. Àwọn ọmọ yìí tún wá lọ níjọ́ kejì. Wọ́n ní màmá ni á wá kì í yìn. Ọmọ olóòbó lẹ́yìn ọmọ yìí. Ọmọ bàbá kìíní ni. Ọmọ bàbá kìíní ni. Ẹ̀yin ọmọ lágbájá rè. Abẹ́yìn ní ìbejì tí wọ́n kó ń gbà kan báyìí. Kábíyèsí Ọlọ́run. Gbogbo òrìn tẹ́ rìn láyé tẹ́ fi bá láàánú yín pàdé, gbogbo etí tí ń gbọ́ mi, ẹlẹ́dàá yín yóò jẹ́ kẹrin. Gbogbo ọ̀tá tó ló ti tánú ayé yín, Ọlọ́run yóò máa ṣílẹ̀kùn rere sí fún yín láti wákàtí ọ̀wọ̀ yìí lọ. Ìwà ló sún àwọn ọmọ yìí bá olóore wọn o. Ìyá yẹn ṣàmìrí, ìyá yẹn pé wọ́n pé màmá tí ò sí. Ìyá ń pé kò sí kankan. Ẹ̀yin nìbejì, wọ́n ní bẹ́ẹ̀ ni. Ìyá yẹn ṣàmìrí, ìyá yẹn wọ́n pé kábíyèsí Ọlọ́run o, kábíyèsí Ọlọ́run o, ìwọ tó ta ni ìwọ tó ń sọ pé ọ̀sà yìí, ayé ń bẹ èèyàn wà, ojújojú lọ, èèyàn jù yẹn lọ. Ìyá yẹn ní ẹ̀yin ọmọdé wọ̀nyí o, wọ́n ní o, ẹ bá ń sọ fún ìyá yín ẹni mo ní kó rí mi, ẹ̀yin ẹ sá sọ fún mi pé ẹni yìí eléwédú.
Kí ni wọ́n wí? Ó ní ẹ sọ fún ẹni yìí eléwédú ní kó rí wọn kẹ̀sì tẹ̀lé wá.
Òkò làlàkẹ́ o, mo bá Jísọ́lá lọ, òkò nìrèké o. Ẹwà òkò, ẹwà àmọ́ òkò kò jẹ́ kí mọ́kò méjì gbélé. Bá a bá mọ́kò méjì gbélé bí àwọn tí bá wọn mọ́ bá gbọ́dé ni. Bí ẹni bá wọn bá gbélé ni. Bàtà lè lè ṣe é jẹ́ ọmọ fún ẹlẹ́rìí. Òkò lè ṣe wọ́n mọ̀ lù fún wọn gan. Gbọ̀ngàn wa lù fún àṣẹ lóko. Owó ta múra àṣẹ ní lára kékeré kékeré.
Ìgbà tí ìyá àwọn ìbejì dé, wọ́n bá kí ìyá wọn kúnlẹ̀ wọ̀, ìyá ìbejì kúnlẹ̀ wọ̀, ìyá mi, ẹ kú ọjọ́ mẹ́ta, ṣé dáadáa ni? Ọmọ gidi, ọmọ rẹ̀. Àṣé látijọ́ wọ́n ti ń kó àwọn ìbejì yìí ni wọ́n ti fojú fàmì sáwọn ọmọ yìí lára. Ẹ wo iye ẹnu tó rò wọ́n káàkiri. A sì máa wò ó. Ìbá ti rí kókó wọn, á sì máa wá wò ó. A máa wo àwọn, a máa wo ìrìn àjò ayé àwọn ọmọ òun. Gbogbo ẹni tó dúró dè ọ́, tó ló kubi tó gbé dé ọkọ̀nà tó gbé gbà. Lọ́jọ́ ẹ̀yẹ rẹ yóò máa wá tọrọ bẹ̀ jẹun ni, bó ṣe máa rí nìyẹn. Ní agbára Ọlọ́run, gbogbo ẹni tó ní ìwé tó ń kà yìí, ó kù bó ṣe jẹ́ èèyàn, yóò máa wá tọrọ owó iléèwé àwọn ọmọ rẹ̀ lọ́wọ́ rẹ̀ ni, yóò máa tọrọ jẹ lọ́wọ́ rẹ̀ ni. Gbà pé bẹ́ẹ̀ ni ó rí. Àmín. Èmi ọmọ yín náà ní sọ̀rọ̀ Lúkúmọ̀nà ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Nọ́mbà wo lẹ lè fi darapọ̀ mọ́ wa lórí WhatsApp group tàbí tẹ fẹ́ bá mi sọ̀rọ̀ lábẹ́nú, báyà lórí ìtọ́jú ara ni àbí ẹ fẹ́ béèrè nípa ìrìn àjò ayé yín. Nọ́mbà méjì yìí ni ẹ mú ọ́dọ̀: +234 8032983298, +234 8032983298. Ẹ jẹ́ n fún yín ní nọ́mbà orílẹ̀-èdè Benin: +229 54 65 19 28, +229 54 65 19 28. Tẹ́ ẹ bá ti pe nọ́mbà Nàìjíríà mi tí ò lọ, kẹ́ ẹ mọ̀ pé mi ò sí lórílẹ̀-èdè Nàìjíríà nìyẹn. Ṣe rí WhatsApp ẹ̀, WhatsApp ti Nàìjíríà yìí, ibẹ̀ ni ẹ ti máa bá mi sọ̀rọ̀. Gbogbo kọ́ńtì tí mo bá lọ, WhatsApp Nàìjíríà yìí, òun ni mo sábà máa lò jù o. Nọ́mbà mi pọ̀ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n méjì yìí mo fẹ́ kẹ́ ẹ mú ọ́dọ̀, ẹ ṣéèfù ẹ̀. Ẹ̀yin kọ́ yìí, ìyá yìí ṣàdúrà fún ìyá àwọn ìbejì. Ìyá yẹn sàmì rí. Ìyá yìí ń pé, ìyá àwọn ìbejì ń pé, màámi, àwọn ọmọ yín lẹ ní ń wá ni. Ó ní bẹ́ẹ̀ ni, torí pé níjọ́ tí òtútù ikú mú òun, àwọn ọmọ rẹ̀, àwọn ni wọ́n gbà wọn kalẹ̀. Òun ń bọ̀ dá kókó náà, bó ṣe jì tó, òjò pa òun, òun sáré kẹ̀kẹ́ torí àti tètè délé. Àwọn ọmọ yìí sì ru ẹrù yìí délé. Wọn ò rí òun nírìí pé arúgbó wọ́n bá òun rù ú délé. Àwọn ọmọ yìí tún wá bóun pògì láì jẹ́ pé òun fún wọn lówó. Wọ́n tún wá padà wá, wọ́n wá bẹ̀ ń wò. Àbẹ̀wò re Ọlọ́run ọba, gbogbo ẹni tí ó bẹ̀ ọ́ wò táyé rẹ̀ ó fi nítumọ̀. Bó o ṣe ń gbọ́ mi ní wákàtí ọ̀wọ̀ yìí, bẹ́ẹ̀ ni kó rí. Ìyá yìí ní ohun tóun fẹ́ ṣe yìí o, òun mọ̀ yìí pé yọ́ yọ́ ọ́ lẹ̀ o, ṣùgbọ́n òun ó ṣe é. Ìyá yìí bá gbé ìtàn sọ, ó níjọ́ tóun kó àwọn ọmọ yìí, ó ní àwọn àlejò kan wá ibi tí wọ́n ti ń dáná oúnjẹ. Ó ní àwọn ọ̀rẹ́ rẹ̀ lé àwọn tọ̀hún jẹ́ náà ló wọ́n sọ pé alátẹnujẹ ni wọ́n, ṣèbára àdúgbò ni wọ́n, alátẹnujẹ ni wọ́n, pé bí wọ́n ha oúnjẹ àdúgbò. Ìyá àbèjì lòun ò sí ní oúnjẹ, inú ilé lòun wà, òun ọmọ ṣẹ́rí ìyá tẹ́lòmíì ń jẹ ìyá ìmọ̀dí ni, ọ̀tọ̀ lẹni tí ó dáná, ọ̀tọ̀ lẹni wọ́n máa fìyà jẹ.
Ọ̀pọ̀lọpọ̀ ìyà tẹ́lòmí ń jẹ lónìí, àwọn òbí ẹ̀ ló dá wàhálà sí ọmọ lọ́rùn, tọmọ wá ń jìyà rẹ̀. Bàbá ló dá wàhálà alẹ̀ sáwọn ọmọ lọ́rùn tí wọ́n ń jẹ. Ọlọ́run ò, gbogbo ìyà ìmọ̀dí nínú ìdílé kọ̀ọ̀kan kò ní wọlé tọ̀ yín. Àwọn ọmọ tí ọmọ nǹkan kan wọ́n bá dọ̀bálẹ̀ wọ̀. Ah, màmá kí lẹ fẹ́ jẹ? Ọ̀rọ̀ màmá kí lẹ fẹ́ jẹ kọ́? Wọ́n ìyá àbèjì gan orí pọ́ǹsán náà ní. Orí pàwọn ọmọ yìí gan wọ́n ń dààmú látijọ́ ọjọ́ yìí. Ah, ògo làwọn ọmọ tó ń wò yìí. Àtùpà ayé wọn yóò tàn lónìí. Ìyá yìí bá júwe nǹkan kan, ó júwe nǹkan kan, ó júwe nǹkan kan. Ó ní kí ìyá àbèjì kó kó àwọn ọmọ rẹ̀ kúrò nílé. Ó júwe nǹkan kan fún un pé kó ṣe ní sàárà. Ó ní yóò rí ohun tí ó ṣẹlẹ̀. Ó ní yóò rí ohun tí ó ṣẹlẹ̀. Ìyá àbèjì bá káwọn ọmọ kúrò nílé. Ìyá àbèjì lọ ilé wọn. Wọ́n bá ṣe sàárà tó ní wọ́n ṣe yìí. Odidi ẹran tó ní wọ́n pa, wọ́n pa á. Ohun tó ní wọ́n ṣe, wọ́n ṣe é. Pákítí lójijì wọ́n níyàwó bàbá wọn pé ọ̀rẹ́ ẹ̀ wọ́n ní ń bẹ lọ́sibítù. Gbogbo omi tí wọ́n ń fún kò wọlé. Arásà ní òun ní pariwo. Ẹ̀yin kọ́ yìí, ọba lọ, ọba lọ. Ìgbà tó bá lọ lójú bàbá àbèjì tó là ní wọ́n á béèrè pé ìyá àbèjì ń kọ́. Wọ́n ní ìyá àbèjì. Ìyá àbèjì tẹ́ ẹ béèrè aago tó wọlé débi pé ẹ béèrè kí ni ọ̀jẹ̀ ń bá ń wá ìyá àbèjì káàkiri. Gbogbo ẹni tó dúró lórí ògo yín tí kò jẹ́ káláàánú ọwọ́ yín rí, ilẹ̀ máa lánú máa gbé wọn mì láti wákàtí ọ̀wọ̀ yìí lọ. Tí ẹ bá ní ìwà tó sì ní ògo, ṣùgbọ́n tó gòrè ò tí ì sọ̀rọ̀ sókè, ìwà yìí a máa ṣàtúnṣe tí í jẹ́ kí olóore èèyàn ó tètè wá àyàn rí. Tí o bá ní ògo, torí rẹ pé ògo rẹ sọ̀rọ̀, olówó lọ́wọ́, òun gun mọ́tò, òun gbélé bọ̀gìnì, nǹkan kan ò lè ṣẹlẹ̀ mọ́. Ìgbéraga tó ní yìí, tó bá lọ pàdé àwọn ẹni ibú, àwọn olójú ibú, wọ́n sì já ọ wálẹ̀. Àpẹẹrẹ ibi tó ti máa mọ̀ ni pé wọ́n ń ta sí ọ ni pé ojú oorun. Bí wọ́n ṣe ń lé ọkì lójú oorun, wọn ò ní jọ gba yìí lójú ayé, wọ́n ń bọ ọbọ̀ ni, wọ́n ń fi ọ́ sínú kéèjì bọ̀ ni ẹ. Àníwọ̀ kéèjì ayé o. Orúkọ mi ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Gbogbo ohun tá à ń bá ń ṣe láyé, ẹ̀jẹ̀ á máa ṣe ní pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ojújojú lọ o, èèyàn jù yẹn lọ. Má fojú dí yẹn, má sọ pé téèyàn báwo, èèyàn ni ọ́ lóòótọ́, èèyàn náà lè ń tọ́ àbọ̀. Má rí rẹ pé àáfàá ni ọ́, má rí rẹ pé wòlíì ni ọ́, má rí rẹ pé babaláwo ni ọ́, má rí rẹ pé ìyá àbíyè kan ni ọ́. Gbogbo ẹni ọba wa bá tó sọ pé ẹ̀bùn mi tí bá ń bẹ lọ́wọ́ rẹ̀ fún, tí ọba sì kọ sọ pé bó ṣe ń wù mí, ó wù mí kí n fún ọ, ṣùgbọ́n kò sí lọ́wọ́ mi ni, ọ pàdé aláàánú ọ̀tán. Tàbí bọ́ bá wà nípò kan, má torí pé bóyá ẹni tí ń bẹ wájú rẹ̀ tó fẹ́ fagbára rẹ̀ jẹ, tọ́ ọba rẹ̀ jẹ, kò sí ohun tí ó ṣẹlẹ̀. Tọ́ ọba ní nǹkan kan ò lè ṣẹlẹ̀, mẹ́wàá ó sì ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀, torí pé ọmọ orú ìṣẹ̀dá tí Elédùmarè dá, o sì mọ iṣẹ́ tí Ọlọ́run rẹ̀ ní kó wá jẹ́ láyé. Ẹ má máa fojú kéré èèyàn, ẹ má máa fojú kéré èèyàn pé ìyá má fojú kéré ọmọ rẹ̀, ọkọ má fojú kéré ìyàwó, ìyàwó má fojú kéré ọkọ. Èèyàn jù yàn lọ́nà ayé o, àdúrà wa lọ tìjàkadì kọ́. Èmi ọmọ yín náà ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Níbo ni mo wà ní orílẹ̀-èdè Benin nísìn? Mo ti kúrò ní Dégà kan. Tẹ bá ń bọ̀ wá láti Àjàṣẹ́, ẹ wọ mọ́tò tí ń lọ Kòtónú, ẹ bọ́lẹ̀ ní Lébẹ̀lẹ̀. Tẹ bá ti bọ́lẹ̀ ní Lébẹ̀lẹ̀ níbi Welcome to Kòtónú yẹn, ẹ yà síbi apá ọ̀tún, ẹ rí àwọn oní kẹ̀kẹ́, àwọn oní mẹ́ṣíìnì ń jẹ́ bẹ́ẹ̀, ẹ̀gún tẹ́lẹ̀yìn lọ sí Àgbálílámẹ̀. Àgbálílámẹ̀, àárín títí ọjà Àgbálílámẹ̀ ni wọ́n gbà kọjá, wọ́n máa lọ Túrúdùà. Straight ni wọ́n ń pè ní Túrúdùà. Tẹ́ bá ti ń lọ, ẹ sá máa lọ, ẹni wọ́n máa so, ẹ máa kan Kàrífù, oríta ni wọ́n ń pè ní Kàrífù. Ẹ máa so, ẹ tún kan Kàrífù kan wájú, oríta ní jẹ́ bẹ́ẹ̀ o.
Kàrífù tẹ́ẹ̀kà yìí tá à ń pè lóríta yìí, oríta mẹ́rin yẹ̀pẹ̀ pọ̀ ń bẹ̀. Tẹ́rí bí yẹ̀pẹ̀ tó pọ̀ yìí, skul kan ò jìnnà síbẹ̀, wọ́n ń pè ní Santareb. Kí ni mo pè é? Santareb. Skul yìí kọ́lẹ̀ lọ o, ṣùgbọ́n tẹ́ bá ti débi yẹ̀pẹ̀ pọ̀ yìí, ẹ gbójú sọ̀kan, ẹ rí ilé kan, géètì bíi márùn ló tó pọ̀ mọ́ra wọn. Géètì tó wà láàrin yẹn, òun ni tọ̀dọ̀ mi. Ilé tuntun ní báyìí. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ayé wa o, kò ní yẹ̀ ẹ́ lẹ̀. Ẹ jẹ́ fún wa ní nọ́mbà mi lẹ́ẹ̀kan sí. Nọ́mbà orílẹ̀-èdè Nàìjíríà +2348032983298. Nọ́mbà orílẹ̀-èdè Benin +22954651928. Ẹ lè ti máa gbọ́ àwọn fídíò mi kan láti bí ọdún 5 sẹ́yìn ni o, tí mo ti ṣe nígbà mo wà ní Bàrígà, tí mo sọ pé ìwọ tó bá béèrè ọ̀rọ̀ rẹ 2000 láyé ọjọ́ òun ni o, kò sí ohun tọ́jọ́ bẹ́ẹ̀ mọ́ o, láyé ọjọ́ òun ni o. Á dára fún wa o, ayé wa o, kò ní yẹ ẹ lẹ̀. Ìtọ́jú ara wà lóríṣiríṣi, ìtọ́jú ara wà lóríṣiríṣi. Ẹ kàn sí wa, á dá wa lóhùn, á dára fún wa o. Ire o, ire kàbìtì.
Sàṣẹ gbọ́mọgbọ́mọ ọmọ Ajísọ̀lá. Àlàkí ajá mi ṣe kan ajá ṣe bí eré bí eré ọba mi dókun ọdẹ. Ọmọ ẹ̀kúlù kó ògòkè ọ̀rà. Tẹ́wọ́ ajá mi ọ̀tẹ̀ ọ̀nà ọmọ. Àtìsọ́bọ̀lọ́gún ọlọ́gbọ́n tán. Tí ọmọ òbí nǹkan mẹ̀mẹ̀ bọ́ nǹkan mẹ̀mẹ̀ láìsí. Èmi ọmọ pẹ́yẹlé yín sóge. Ẹyẹlé òkò rè ṣe lóko. Ẹsẹ̀ ọ̀dà sọ̀wọ́ sí. Oníkóyún bá lè sí ọṣẹ. Báyọ̀ rè ṣe lè jòjò. Ìgbà tí oyún ọba tẹ mọ́. Òkò yá mẹ́kẹ́ máa mọ́tún náà kún mọ́ tuntun òkò ní rèé o. Ọba Ajísọ́lá lọ, òkò ní rèé o. Òkò máa fẹ́ mọ́ mọ́ àbí ìdíjẹ̀lẹ́kẹ́ o, ọmọ àjíjọ ọ̀la. Ìyá àgbàkẹ́ máa gbọ́ dídùn ẹnu ní Ajísọ́lá ọmọ.